Wa tó jẹ́ pé wọn ò kì í fẹ́ kọ́fà ara wọn, tó dẹ̀ jẹ́ pé ẹni irú ẹni bẹ́ẹ̀ máa ń sọ fún wọn pa ẹbí ń ṣí ara kalẹ̀ yìí kò dáa, kí kéèyàn máa fi pé kéèyàn máa sáà máa bá wọn, kéèyàn máa dẹ̀ fi ohun tó le, kéèyàn máa ra máa ṣàlàyé fún ọ pé bí ṣe rí bí ṣe rí o.
Naam, kí ni ìbéèrè
So
kò yé mi ọ̀nà sẹ́yìn ti gbọ́ yé ẹ fún ẹ mọ́.
àwọn sáà ń ṣe bí pé ó fi wá mú ẹnìyẹn, ó mú ẹnìyẹn bínú lórí nǹkan yẹn gbà tẹ́ẹ̀bá ti lè búra yára rẹ̀ sílẹ̀ fún ẹlú ẹni bẹ́ẹ̀ tó wá bínú sí ẹni bẹ́ẹ̀ tó bínú sí òbí rẹ̀ pẹ̀lú nǹkan tí wọ́n ṣe, ìjẹ́ ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀?
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ẹlẹ́kejì.
Ẹ̀dùn ẹni tó bá béèrè jẹ́ ká máa ṣe ṣókíṣókí. Wọ́n ti pé àwọn ọmọ tí ò tí bàlágà rárá, àwọn tí ò tí bàlágà, ìyá ni wọn ti dépò bùlóògì bá láìfí pẹ̀lú àwọn òbí wọn nínú ilé. Ẹni pé ọmọ tí ò bàlágà dépò pé yóò máa òhò èèyàn, irú àwọn eléyìí kò sí láìfí mẹ́. Mo bá rí pé ọmọ ti dépò bàlágà débi wípé ó ti mọ ìyàtọ̀ láàrin ọ̀tún sósì, ó ti mọ òhò, yálà bàbá ni yálà ìyá ni, eléyìí ó ti di èèwọ̀ fún wa ká mọ sí òhò lójú irú ọmọ báyìí. Eléyìí ó ti di èèwọ̀. Náà tó wá kù ní wípé àwọn tí ò wá mọ̀ ń pa kìíní kọ́nú àwọn òbí wa. Mọ̀kò bí tí bèrè yẹn lọ gangan nìyẹn. Eléyìí sì ni tó sábà kọ́mọ́n jù. Ọ̀rọ̀ ọmọ náà di pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti ṣàlàyé pẹ̀lú àwọn òbí ẹ̀ débi wípé wọn àfi ní bínú. Òun ó máa gbìyànjú ọmọ báyìí ó máa gbìyànjú àti kíni àti gbójú ẹ̀ kúò. Yóò máa ṣe rọ́dọ̀l basọ̀, yóò máa rẹjú ẹlẹ́, yóò máa gbójú kúò. Àsìkò tó bá mọ̀ pé bí wọ́n fẹ́ yóò jáde nulẹ̀ lódì wọn in tí àyè gbà wọ́n mọ̀ lásìkò tó ń bẹ nìyẹn. Torí àwọn bẹ́ẹ̀ ó lè jáde kó nulẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tí wọ́n máa gbìyànjú àti máa ṣe kíni àti máa ṣàlàyé fún wọn. Òun ò ní bínú. Ìgbà míì lórí àlàyé tó ń ṣe wọ́n lè fẹ́ bínú. Mọ̀ lódì ìgbà tó bá ti bínú tó dẹ̀ tayọ àlà lórí wọn, fún ẹlẹ́ni ṣe kíni òun náà ni ó mú wọn wálẹ̀. Àmọ́ wò bọ̀rọ̀ ṣe kíni kò bàbá ṣe àmúdẹ̀ nígbà fún yín láti jọ́yà ẹni ọmọ tí rálẹ̀ fi no wò bọ̀rọ̀ bá wọn lo irú gbólóhùn báyìí, wallahu a'lam.
Assalamu alaikum. Ẹ̀kọ́ bá yín kẹ́ńtà.
Wọ́n ti kọ́ báyìí.
Náà tó wáyé pé èèyàn jẹ́ ǹjẹ́ pé ó ń gbìyànjú láti máa tẹ̀lé ìlànà súnà.
Náà
But àwọn òbí yẹn tó pé Ọlọ́run ti kàtà pé wọ́n gbọ́ súnà, but wọ́n wá ń kọ́ fún yàn pé kí èèyàn máa tẹ̀lé ìlànà yẹn. So ìyẹn wá tún kí àwọn èèyàn ní àtúntò gbìyànjú láti máa tẹ̀lé ìlànà súnà, wọ́n wá ń yà pé èèyàn ò gbọ́ sí ọ̀rọ̀ tí àwọn sọ fún pé dàbí èèyàn ò gbọ́rọ̀ tó gbìyànjú tí àwọn ń wúbẹ̀ fún àwọn èèyàn ò gbọ́rọ̀ sí àwọn lẹ́nu. So wọ́n á ń fa ìbínú, kódà ó tún fa hatred pẹ̀lú àwọn parents lọ sí ìyẹn lè ṣe pẹ̀lú ìjọba yẹn.
náà jazakumullahu khair. Eléyìí ní ṣókí sí ìdáhùn ẹ̀ wípé ẹni tó jẹ́ pé ó ń gbìyànjú àti lékún lórí ọ̀rọ̀ ẹ̀sìn, tó ń ṣe súnà láti lékún lórí ọ̀rọ̀ ẹ̀sìn rẹ̀. Àdánwò yìí ọ̀pọ̀lọpọ̀ alákó sínú ẹ̀ nínú àwùjọ tá ń bẹ̀. So àmọ́ tó ń ti bẹ́ẹ̀ náà, á fi dáadáa bá àwọn òbí wa lò. Dáadáa tá fi bá wọn lò yìí, a ní jùwọ́lẹ̀ in tó jẹ́ òfin Ọlọ́run fún wọn. Ẹ̀pìn tó máa bà ní tó náà kọ́ ní Suratul Luqman ni pé wà ń jahadaka ala an tushrika bi ma laysa laka bihi ilmu fala tuti'huma. Tó bá ṣe gbìyànjú lórí wípé kó wá máa bẹ́ mi Ọlọ́run bá ní kí láwọ́ orogún kó mọ́ dá nǹkan papọ̀ mọ́ mi, fala tuti'huma, má tẹ̀lé wọn lórí tí wọ́n sọ yẹn. So ayé yìí ó fẹ́ tẹ̀lé lórí eléyìí náà nítorí pé tá a fẹ́ ṣe ń sìn àwọn fẹ́ tẹ̀lé òfin Ọlọ́run. Kí ní ìwò wá sí iye wọn, àwọn wá fẹ́ máa dí wa lọ́nà lágbègbè yìí. Ìdí wa lọ́nà yẹn náà lágbègbè pé àwọn náà mọ̀ ni. Tó pé táwọn náà bá mọ dáadáa tó wà ń bẹ àwọn gan ni wọ́n kọ́kọ́ máa ṣe wá lójú kòkòrò síbẹ̀. Tó á gbọ́n tágbé pé wọ́n á mà orí pé wọ́n mọ̀ ẹ́ láwọn ṣe kéde láàmú fi bá wọn fi dáadáa lò. Àmọ́ ń tà ń ṣe tó jẹ́ ìsìn àní ṣe kí ni àní jùlẹ̀. Torí pé ó ń ṣe sallallahu alaihi wasallam tó máa ń pé la ta'ata al-makhluq fi ma'siyati al-khaliq. Kò sí títẹ̀lé fún ẹ̀dá kan tá a dá lórí pé a yapa ọba àdẹ́dà. Innama ta'a fil ma'ruf.
Níta ń pè ní dáadáa pé yẹn ń tẹ̀lé yàn, ó ń gbọ́rọ̀ sí yẹn lẹ́nu, yálà òbí ni àbáwọn ẹlòmíì ni, fil ma'ruf, lórí dáadáa ni. Wáyé pé tí wọ́n pa á láṣẹ yẹn ó ti yàtọ̀ sí dáadáa yẹn ni máa síyà. Ikọ̀ fún ọmọ kó má ṣe súnà máa síyà ẹ̀sẹ̀ lélẹ̀. Tó ìwọ méjì ló fẹ́ kọlu àwọn yẹn, ìwọ tòbí àti ìwọ tọ́lọ́run. Tó à ní ṣe kí ni, à ní fi wọ Ọlọ́run lẹ̀ fún wọn. Àwọn tí wọ́n rí pé wọ́n ti kí ní Ọlọ́run tí ní kò yé wọn ni. Tó àmọ́ ṣe tá a ṣe ẹ̀sùn mọ́ ẹ̀sẹ̀ à táwọn mi bá sọ̀làyé tí ó ju wọn rí. Alhamdulillah, ẹ̀sùn ti mọ̀ ṣàlá ń gbádùn. Ó ti mọ́ títà kan tó ṣe pé ìfàtìlábẹ́ àti wọ́n bá sọ́ra kò gbọ́. Wọ́n bá pé ìjáàbù tó ń lo ìṣe kínní kò gbọ́. Ó dẹ̀ jọ́ fún títà ẹ̀jẹ̀ sùn. Wọ́n dẹ̀ kó sínú inú alẹ́ ni wọ́n dẹ̀ kó bọ́ sínú kọ́bọ̀dù rẹ̀. Gbogbo ìjáàbù ẹ̀ pátá látòkè délẹ̀ wọ́n dẹ̀ dáná sun. Ìjáàbù látòkè délẹ̀ mú sọ àti aṣọ àbáyá gbogbo ẹ̀ tó ń wọ̀ wọ́n dẹ̀ dáná sun gbogbo ẹ̀, wọ́n jẹ́ kó mà. Bà tó dàárọ̀ báyìí ní ẹni tó sùn pẹ̀lú ìrò ló bá jí lọ fẹ́ lọ mú aṣọ. Sísà tí mo sọ yìí ó lè bí ọjọ́ mélòó, àsìkò tí mo sọ kò tí ì sí fóònù ẹ̀lú ẹ̀lú. Sísà yìí wà nílé fún bí odidi ọjọ́ mélòó kò lè jáde síta torí pé kò ní tó lè wọ̀ jáde. Àwọn tí ní káàpù yẹn ó nìkan ni wọ́n àwọn aṣọ ẹ̀tútù gbọ́ ẹ̀ ni wọ́n já. Tọ́ bá lọ béèrè ẹ̀ nílé, àwọn èèyàn sọ pé ah, ó jáde ló lọ bìkan ni. Tó wọ́n lè sọ pé ókè jáde, ọ̀rẹ́ ẹ̀ kan wá béèrè ẹ̀ kó jáde lọ, táyọ̀ lè jáde lọ. Títí kẹ́nìkan padà tó wá padà bá nínú àwọn títà náà padà wá lọ kí wọ́n sàráyè wọn lọ kí lé ló sọ tó ṣẹlẹ̀. Ẹ̀yìn gbogbo orú yẹn. Ọ̀tún ọ̀bọ̀rọ̀ àti pé àwọn òbí ẹ̀ wọ́n dídí mú wọlé báyìí ní bọ̀dẹ̀ wọ́n á fún ọwọ́ ẹ̀sọ́ yìí báyìí, wọ́n dẹ̀ múrú mú wọ́n dẹ̀ fa, wọ́n bá fa. Torí yìí ìtí gbogbo ìtí wọ́n tọ́ra gbogbo ẹ̀tẹ̀ tó ti rọ̀ lásìkò tá a wáyé. Ẹ̀ tó bá lóhùn òun máa ń pa súnà ó ń ṣeré ni. Àsìkò yìí àsìkò yìí ló fi pé àìmọye irú ẹ̀ bẹ́ẹ̀. Táwọn ẹgbẹ́ lo ìfaradà wọ́n lè fi kí ni tó fi jẹ́ kí àgbọ́yé tó àníwá àwọn ṣagídí àmọ́ ṣàlàyé fún wa, àmọ́ níta mọ́ lódodo yìí àmọ́ ṣe kí ni àmọ́ fi rinlẹ̀, wallahu a'lam.
Jazakumullahu khair. Tábà wà tùnà. Ìbéèrè tí mo lórí ti àrísìkì ni. Ti àrísìkì ni fẹ́ bèèrè. Tó nípa tí pé tí ọmọ wà nínú oyún fún oṣù 4 pé Ọlọ́run ti fún ní àrísìkì tiẹ̀. So kí ló wá kí ló ní ṣe pẹ̀lú ẹ ti Laylatul Qadr pé tí Ọlọ́run á tún pín àrísìkì fún àwọn èèyàn ní òru Laylatul Qadr? So
Tí máa gbọ́ ìbéèrè yẹn yé, ẹ fẹ́ béèrè pẹ̀lú hadithi pé dídá ọmọ sínú ìyá rẹ̀, pé wà yursalu ilayhi al-malak, tó bá yá àwọn màláíkà ti bí katibu rizqihi wà ajalihi wà amalihi wà shaqiyyun aw sa'idun. Débi pé àwọn apá láti pé kí wọ́n kọ fún àrísìkí rẹ̀, ìtẹ̀mí rẹ̀, olórí ní àbórí burúkú ni àti tí ó ní àwọn nǹkan kọ fún. Tó kí akẹ́tù yẹn wé pẹ̀lú ti òru Laylatul Qadr. Náà àlàyé tá a ṣe fún wa òun ni wípé nínú táwọn àfọ àjọyé wa ni pé kọ́dà ò tá a sọ yìí, àwílù kọ́dọ̀ méjì, ọ̀nà méjì náà ló ń bẹ. Àkọ́kọ́, èyí tó ń bẹ lọ́dọ̀ Ọlọ́run bá ní kí ọlá fi lawhul mahfuz. Eléyìí ni tó ṣe ọlọ́sọ̀ láàrin sọ pé rufi'atil aqlam wa jaffati suhuf, àti gbégì yìí sókè, sákàdá ti gbẹ lórí gbogbo nǹkan. Eléyìí àwọn kan ni. Ìkejì ló ní àyè tọ́lọ̀ bá ní kí ọlá ń sọ nígbà tó ròyìn òru Lailatul Qadr. Sọ́nà ní fiha yufraq kullu amr. Òru yìí là máa pín gbogbo àlámọ̀rí àwọn ọmọ ẹ̀dẹ́ èèyàn àpẹẹlẹ àwọn kékeré. Sọ àbá sọ pé eléyìí ní ìkejì ní tó yẹ pé yóò mọ̀ ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́ èèyàn ní àwọn ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́, ìṣẹ̀lẹ̀ ọ̀sẹ̀ọ̀sẹ̀, ní pé ìṣẹ̀lẹ̀ ọdún kan sáfì irú kí ni Lailatul Qadr ní. Sàwọn eléyìí ní tó wà lọ́dọ̀ àwọn màláíkà. Ìwà lọ́dọ̀ àwọn màláíkà yìí, ìṣẹ̀lẹ̀ tí ó mọ̀ ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀dẹ́ èèyàn, àwọn eléyìí ní ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́, ní ìṣẹ̀lẹ̀ ojoojúmọ́. Àyípadà ó máa bá tó gbọ́lọ́ bá ní kí wọ́n sọ láyé kan náà Qur'an, yamhu Allahu man yasha'u wa yuthbit. Ọlọ́ni wọn lọ́wọ́ apá àwọn nǹkan míì rẹ̀ nínú àwọn nǹkan tá ti kọ kalẹ̀.
Wọ̀nyẹn sì bẹ́ẹ̀ náà tún sí àwọn nǹkan míì àti ìrìnlẹ̀ bẹ́ẹ̀. Gbogbo àwọn ayé yìí làwọn àfá ni wọ́n ṣàlàyé lórí ẹ̀. Ṣé ìtọ́lọ́ bá nígbà lọ́kọ́ sí lọ́nà tí ẹ̀ ló parí rẹ̀ ńlá àwọn tó ń bẹ lọ́gbà àwọn màláíkà tó ti pé wọ́n mú ìṣẹ̀lẹ̀ rẹ̀ tó ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí, Ọlọ́run pa àwọn màláíkà láṣẹ kan mú ìṣẹ̀lẹ̀ yẹn máa ṣẹ lórí ẹ̀dá. Tó àwọn eléyìí òun làwọn tó ṣe pé àǹfààní àti yípadà wọn kìíní ó ṣe kíni ó ń bẹ ní ìbámu sí hadith tó ń ṣe ọlọ́tọ̀ láàárín tó sọ pé wala yaruddu al-qada illa du'a, nǹkan kan ò lè yí kádàrá padà àti kíni àti àdúà. Tó gbogbo ẹ̀ pátápátá nígbà tó bá ń yí padà náà yóò padà lọ ṣe rẹ́gí pẹ̀lú èyí tó ń bẹ ní Lawhul Mahfuz, wallahu a'lam.
Ìmọ̀ràn ní ọ̀rọ̀ ọ̀rọ̀ kan ní. Ìmọ̀ràn tí mo fẹ́ kẹ́ gbà mí gan ni ná. Sorry. So ọ̀rọ̀ tí mo fẹ́ kẹ́ gbà mí náà ni pé mo ní ẹ̀gbọ́n kan ó láyé bí. So bí kó fẹ́ ṣe nǹkan kan fẹ́ kó bí aṣọ láti lámù gbà láyè. So ó rò àti lọ pé kí ọmọ yẹn wá. So kọ́ ọmọ yẹn wá sí ibẹ̀. So tí ẹ dẹ́ mọ̀ pé kí níyẹn ò dáa. So ṣé kí ọmọ yẹn lọ ní lórí nǹkan yẹn gẹ́gẹ́ bí bóyá bí bẹ́ẹ̀dì?
Alhamdulillah, gẹ́gẹ́ bí n ta sọ náà ṣe ó ń bá inú àwọn béèrè ta ti dáhùn, ó ń bá káwọn ọmọ apá wá láṣẹ pé ká yí apá, ká ṣe Ọlọ́run. Nínú báwọn náà rí pé eléyìí ọ̀nà ìyapa ní ọ̀nà ẹ̀ṣẹ̀ ni. Ṣé àwa jù wọ òfin Ọlọ́run lẹ̀ láti kí ni láti tẹ̀lé wọn ni? A bá di òfin Ọlọ́run bá mú láti kí ni láti yapa wọn. Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ pé la ta'ata lil makhluq fi ma'siyatil khaliq. Kò sí títẹ̀lé fún ẹ̀dá kan níbi pé àwa yapa ọba adẹ́dà, a ní tẹ̀lé yàn kan, a ní tijú rẹ̀, a ní bọ̀wọ̀ débi wípé ìtarí kó ní ká ṣe yìí ẹ̀ṣẹ̀ ni. Irú èèyàn báyìí ó kú ká mọ gbogbo dáadáa tá a ṣe kí ni tá a fi bá a lò dáadáa la máa fi bá a lò. Àmọ́ èyí tó ní ká ṣe yẹn a máa gbìyànjú àti ṣe kí ni àti ṣàlàyé fún nínú àwọn nǹkan tó ń rọ̀ wá lọ́rùn òun wípé ká má jẹ́ káwọn ìṣẹ̀lẹ̀ máa ṣẹlẹ̀ ká tó máa ṣàlàyé fáwọn tàbá di pé wọ́n súnmọ́ wa. Ẹlòmíì ó dìgbà tí bóyá nǹkan bá dùn yín pọ̀, bóyá ọmọ ẹgbẹ́ ṣe bá dé kan, gbọ́n wàá yẹ̀ tó máa kó fẹ́ sọ fún nínú àwọn tó súnmọ́ ẹ tó láǹfààní àti sọ̀rọ̀ ẹ̀sìn létí wọn tẹ́lẹ̀. Àwọn tó bá súnmọ́ bẹ́ẹ̀, ó lè jẹ́ nínú àwọn ẹ̀gbọ́n wa lọ́kùnrin lóbìnrin ni mú wa kí ní báyìí ò dẹ̀dá o. Wọ́n ní ẹ̀yin tó dé nìyẹn, but tó fi ẹ̀sìn tó sọ ilé ó ti tọ́ka ló ti gbọ́ lẹ́nu ẹ̀. Ìjọ tí yóò bá ṣẹlẹ̀ tó bá rí títí ẹ̀ kò ní sọ pé ọmọ yìí ní àgídí, ọ̀tún yóò dó lórí òdodo ẹ̀sìn yẹn. Wallahu ta'ala a'lam.
Jẹ́ ààrẹ ìkọlá Al-Qur'an ló sọ fún ní kọ̀ fún wa pé a máa lọ sí wáàsí nínú ṣọ́ọ̀ṣì. Torí mo rí ẹnìkan tó ń ṣe wípé ó ń challenge pé nǹkan tó ń ṣe báyìí.
Ìbéèrè yẹn ti yé, ìbéèrè yẹn ti yé. Oníjì ààrẹ rí kan tó kọ̀ fún wa ká má lọ ṣe wáàsí nínú church. Àkọ́kọ́ ni pé ààrẹ yìí tó kọ̀ fún wa ká má ṣe wáàsí fáwọn èèyàn o. Wáàsí táwọn èèyàn bùkátà sí ni o. Gbogbo bí kíbi táàbà ti ṣe wáàsí ọ̀rọ̀ Ọlọ́run, eléyìí ọ̀rọ̀ yẹn ní lórí wa tá bá ní kápá ká ṣe kí ni ká ṣe wáàsí yẹn. Tòkútà wọn bá ní kan ó dọ̀rọ̀ ila sabili rabbika bil hikma wal maw'izatil hasana wajadilhum billati hiya ahsan. So àti Ọlọ́run bá nílé yìí lórí wa ká pèpè sí ojú ọ̀nà Ọlọ́run bil hikma wal maw'izatil hasana. So gbogbo bí kíbi táyù bá ti gbà wọ́n ká ṣe wáàsí, abọ̀rọ̀ ṣe kí ni abọ̀rọ̀ lọ ṣe wáàsí ní ọ̀nà àkọ́kọ́. Ẹ̀kejì wá rẹ̀ wáàsí tá a ṣe ó ní hikma, ó dẹ̀ ní manhaj tá à ń gbà ṣe. Wọ́n ti pé kó lọ báwọn ilé kó lọ ṣe wáàsí fún wọn. Ìlọ sí wáàsí fún wọn yóò kọ́ tàjẹ́ báwọn èèyàn míì tó kú lẹ́yìn pé ẹ̀ ráfà láwọ́ yàtọ̀ báwọn náà wọ ṣọ́ọ̀ṣì lọ. Ẹ̀sìn máa kọ̀ fẹ́mi kí n máa wọ ṣọ́ọ̀ṣì lọ là. Kí ní ẹ bùkátà sí al-hikma, ó bùkátà sí òye. Ẹ̀kejì, àwọn tó fẹ́ lọ bá ṣe wáàsí yìí, ṣé ó fẹ́ lọ bá wọn sọ̀rọ̀ Ọlọ́run pé kán fi tí wọ́n ń ṣe lẹ̀ kí wọ́n gba Ìsìláàmù kó lè sọ̀rọ̀ ẹ̀ fún wọn? Tòró sọ̀rọ̀ tí kan náà àwọn àfáà ilẹ̀ Yorùbá ń bíbà yìí mọ̀ pé láìkè kó jẹ́ pé irú àwọn táà bíbá yẹn ni ó lọ ṣe wáàsí fún wọn ni ẹni kan mú téèpù wáàsí tó ṣe wá. Tẹnu wáàsí fún wọn yóò sọ fún wọn pé nǹkan ìṣe yìí tí ò dáa ni o, àbí tí àwọn Christian tí àwọn ọ̀nà tó wáyé tí wọ́n ń ṣe tí tó dáa ni. Ẹni pé ó tún yìn wọ́n báyìí ni ó tún kí wọn ni. Ẹni pé òun mọ gáfàl làákàyè inú ẹ̀ ti pò papọ̀.
Ó tún sọ fún pé ẹgbẹ́ lọ́run tóbi, àwọn náà tún pàtẹ́wọ́ fún. Ó dẹ̀ tún gbóyà, ó tún justify tó ń ṣe pé kò sí tó burú nù nǹkan tó ń ṣe. Tó bá wọ ṣọ́ọ̀ṣì lọ, ṣé ó láǹfààní àti lọ sọ̀rọ̀ tàwíìdì fún wọn? Tàwíìdì ní pé kán mú Ọlọ́run lọ́kan, mẹ́ta lọ́kan tí wọ́n ń sọ tó ní ìkòyà àti sọ bẹ́ẹ̀ fún wọn tí wọ́n rẹ̀ níbi nǹkan ní ṣe nǹkan kan. Ilé ìpínlẹ̀ eléyìí ó wà báyìí. Tí ó bá ti dúró eléyìí tó bá fẹ́ lọ yẹn, ó fẹ́ lọ ṣe kí ni? Ó fẹ́ lọ fi ẹ̀sìn ẹ̀ta káìsì ni. Irú ẹni tó lọ yẹn, yálà ẹni tó lọ ṣe, kódà ó tún lọ ṣe kí ni? Ó tún lọ ṣe sàdánkátà fáwọn tọ̀hún ni pé in tẹ́ ń ṣe o, in dáadáa ni àwọn ọba yín jà o, ẹ máa bá lọ o. In tó ń tó lọ ṣe, in tó parí sí nìyẹn. Wò tí ṣe wá àti gbangba tán àdúgbò, àwọn tó mu títì sọ́ọ̀pù ni, àwọn tó ń ṣẹbọ ń ta rẹpẹtẹ, ó sì rí yanjú ni. Wọ́n sọ pé inú bẹ̀yẹn ni tó ṣe kí ni. Nítorí àwọn yóò máa wá excuse ọ̀nà jákujàku láti ṣe kí ni, láti justify aburú tí wọ́n ṣe wílé. Ẹ jẹ́ kí á sọ́ra pẹ̀lú wọn. Wallahu a'lam. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wa Assalamu alaikum.
Wa alaikum.